Bàbá 40 ọdún rí ẹ̀wọ̀n he nílùú Èkó. Iwájú onídàájọ́ Ab Ọlágbẹ́gi Adélábù ti ilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Abdullahi Lawal, ẹni 40 ọdún lọ. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó fipá bá ọmọ ọdún 3 kan tó jẹ́ ọmọ ará ilé rẹ̀ sùn. Ọlọ́pàá olùpẹ̀jọ́ abilékọ Ọláwùnmí Ọ̀ṣínbàjò tó fojú Lawal bá ilé-ẹjọ́ sọ pé inú oṣù kẹfà ọdún yìí ni Lawal hùwà rádaràda náà lójúlé 25 òpópónà Òwútú lágbègbè Agric ní ìlú Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ó ní ṣe ni Lawal gbé ọmọ ọdún 3 ọ̀hún wọnú yàrá rẹ̀ lákòókò tó ń bá a ṣeré lọ́wọ́ níwájú òbí rẹ̀ tó sì fipá bá a sùn. Adájọ́ ilé-ẹjọ́ náà, abilékọ Ab Ọlágbẹ́gi, kò tilẹ̀ tẹ́tí gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀ rárá. Ó ní kí wọ́n lọ́ọ́ gba ìmọ̀ràn wá lórí ẹjọ́ náà lọ́dọ̀ àwọn àjọ kan tó ń gba ilé-ẹjọ́ nímọ̀ràn, Lagos State Directorate of Public Prosecution, DPP. Bákan náà ló ní kí wọ́n lọ́ọ́ jù ú sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó wà ní ìlú Èkó títí ìgbẹ́jọ́ máa fi wáyé. Ó sún ìgbẹ́jọ́ sọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2023 yìí. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.